Second wife.
Àrè ni mí nílẹ̀ yìí, kì í má parọ́, mo ti rìn títí mi ò rálá fi jọ. Ibi ilẹ̀ bá sú mi sí ni mò ń sùn. Ṣé lè gbà mí láàyè kí n dúró síbi òbí òṣùpá 2 kí n tó máa lọ?
Àrèníyàn àbí kí ni mo gbọ́nà tójú rẹ̀ bá fọ́ ṣe tí rẹ̀ jìnnì.
First wife.
Ọba ní àmàgbàlejò ìwọ̀ ń yọjú, ó tún ń dájọ́ wá ń dọ̀ṣù sí. Ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá ẹ̀ lé lọ. Àìfinipe ní àbá ìfihàn pèèyàn tó máa rẹ̀ òkú sọ́ọ̀bà tẹ̀wọ̀n lu. Àgbéga ìyẹ̀wò rẹ̀ ń rojú kì í ṣẹ̀rù ewúrẹ́, kì í ṣẹ̀rù ọmọdé o, tó bá wá délẹ̀ tán ta ló máa rán?
Ẹ̀yin aya mi, ẹ ṣe sùúrù, ohun ìrẹ̀lẹ̀ ló yẹ ká fi sọ arákùnrin.